Kí Tinubu yẹ̀mọ̀ràn yìí wò ó, ohun tó lè ṣe gbogbo wa láǹfààní ni. Ọkùnrin kan, Osita Okechukwu, tí í ṣọ̀gá àgbà iléeṣẹ́ agbóhùndélẹ̀ òkèèrè Voice of Nigeria, ti lẹ́bẹ̀ kan ṣoṣo péré báyìí ló wà lẹ́nu òun tóun fẹ́ẹ́ bẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Ẹ̀bẹ̀ náà sì ni pé kó sinmi ìlàkàkà rẹ̀ láti darí orílẹ̀-èdè yìí, nítorí òun náà ti dàgbà, ó sì ti rí gbogbo ohun tó yẹ kẹ́ni táyé bá ń yẹ rí, kó jókòó jẹ́ẹ́, kó fipò ààrẹ náà sílẹ̀ fáwọn ọmọlẹ́yìn ẹ̀, kó gbé e fẹ́ni tó bá mọ̀ pápá òun ká, tóun lè máa bá sọ̀rọ̀ tí ó sì máa gbọ́rọ̀ sóun lẹ́nu, kó lè tọ́ tọ̀hún sọ́nà, kí tọ̀hún sì fẹ̀jẹ̀ ọmọdé ṣèjọba dáadáa fún Nàìjíríà. Ọkùnrin yìí ní lójú ọmọdé tòun o, iṣẹ́ tó wà nílẹ̀ láti tún Nàìjíríà ṣe báyìí, iṣẹ́ tó jẹ́ṣẹ́ àwọn bọ̀rọ̀kìnní tí wọn ò tí ì dàgbà rẹpẹtẹ ni, ẹni tó lè fò sọ́tùn-ún, tó lè fò sósì, nítorí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí kì í ṣọ̀rọ̀ àwọn arúgbó rárá. Níbi tí nǹkan bá ti dára, bó ti yẹ kọ́rọ̀ náà rí lọkùnrin yìí ṣe sọ ọ́ yìí. Ọlọ́run sì ṣe é, ọ̀kan nínú àwọn tí wọ́n jọ dẹ́gbẹ́ APC sílẹ̀ lòun náà, ọ̀kan nínú àwọn ọmọlẹ́yìn Buhari tó dáa ni. Ṣùgbọ́n ọ̀rọ̀ ò lè tóbi títí kéèyàn fọ̀bẹ bù ú, àti pé èèyàn gbọ́dọ̀ lè báráalé ẹ̀ sòdodo. Ó ní wàhálà làṣìwájú ó kàn kóra ẹ̀ sí tó bá lóun fẹ́ẹ́ dupò ààrẹ. Bó bá jólóṣèlú ń gbọ́ràn ni, kò sóhun tó ṣe Tinubu tí ò lè fọ̀kan nínú àwọn ọmọlẹ́yìn ẹ̀ sílẹ̀. Ṣebí bó ti ń ṣe lẹ́kọ̀ọ́ rèé, tó jẹ́ látọjọ́ tó ti kúrò nípò lẹ́kọ̀ọ́ bíi gómìnà, ìpínlẹ̀ náà ò bọ́ kúrò lọ́wọ́ ẹ̀. Òun ló ń fẹni tó bá jẹ́ gómìnà síbẹ̀, òun náà ló sì yan àwọn tí wọ́n dipò òṣèlú mú gbogbo. Kí ló wáá wà nínú pé kó wò sùnsùn, kó méèyàn gidi kan tí ó lè ṣèjọba dáadáa, tí ó sì lè gbọ́ràn sí i lẹ́nu kalẹ̀, kíjọba náà lè kúrò níjọba àwọn arúgbó lóòótọ́, kó sì dìjọba àwọn màjèṣín tí wọ́n lè lágbára láti tún nǹkan ṣe. Ẹni tó bá rí Tinubu nínú àwọn àwòrán oríṣiríṣiì tó ń jáde yóò ti mọ̀ pé ọkùnrin náà ò lókun rárá o, bóyá níyàtọ̀ kan sì wà láàrin òun àti Buhari. Ọ̀rọ̀ náà ó kàn dolókùnrùn kú, àtúnmọ́lókùnrùn mi-ín joyè ni. Ariwo ò tí ì tán nìyẹn o. Irú agbára wo ni Tinubu ó lò nílé ìjọba pẹ̀lú bóun náà ti ṣe rí yìí? Ọ̀nà wo ni yóò fi gbé e gbà tí ó fi lè tán ṣòro wa? Kí Tinubu yẹ̀mọ̀ràn yìí wò ó, nítorí ohun tí ó ṣe gbogbo wa láǹfààní ni. Ó ṣojú mi kọ̀rọ̀ nìyẹn o nínú ìwé ìròyìn Aláròye tó jáde lọ́sẹ̀ yìí.